Jẹ́ ìyá mi, mo ṣe bá wọn ṣòga, mo ṣe bá ẹlẹ́yẹ, ẹyẹ bàgàbàgà
Ẹ kàn rọra sún mẹ́yìn díẹ̀.
tí fò láàárín òru.
Movement yẹn ti pọ̀ jù ní.
Ayé mu wá, ayé kiri, ojú 16, mẹ́rin lọ́gànjọ́ òru, mẹ́rin lójú ọjọ́, mẹ́rin níbi ṣọ̀ráyé lóore, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Rọra sún díẹ̀.
Òun nípa ṣọ́ àgbà, mo ṣe bá ẹlẹ́yẹ. Àwọn olókìkí òru lẹ́kọ̀ọ́ mi ò kí má ṣe jábọ́. Ìyá mi, ìyá mi, ológo dúdú orí àjà tó dá mọ́lẹ́kùn ìdágìrì. Ìyá mi, ìyá mi, ayé ń wá, ayé gírígírí, alápá 16 o, mẹ́jọ ní fífò lọ sọ́run, ní fi ń bẹ adániwáyé wò. Mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó kù ni wọ́n fi fò káàkiri erùpẹ̀ ayé, ẹ̀rọ àmàdà ẹyẹ ayé. Mo jáwé oríjì, ẹ foríjì mi o. Mo fi ọ̀sà bẹ̀ yín o, ẹ̀yin ìyá mi. Mo dológo dúdú ẹsẹ̀ bọ̀. Gọ́lọ́ ni mo lọ, gọ́lọ́ ni mo wọ̀. Gọ́lọ́ ni mo lọ, gọ́lọ́ ni mo wọ̀. No, èmi ni Black Harry. Já sọ̀rọ̀ pa nǹkan táwọn white yẹn ṣe fún wa díẹ̀. Ká dẹ̀ sọ̀rọ̀ pa ilẹ̀ káàárọ̀ oòjíire pẹ̀lú àwọn díẹ̀ náà òrìṣà wa. I don't deal with Bible, I don't deal with Quran. Bọ̀bọ̀ já fòkúnlá káyé deal. 'Cause it's the main deal. Òjò mi nílé fòdìdí ẹ̀jẹ̀wẹ̀. Òdáṣọ nílé fi mọ̀ kí mọ̀ bóra. Ògùn lákàáyé òṣì malẹ̀. Òfin lálẹ́ gàràgà ẹ̀yà mi ń já. Ògún ni mo pè é, lákàáyé mo pè é. Mo ti dáadé with the legend, took my ancestors away. Why am I try them try to love? They never scam me again with the name Jesus. First time we heard a name called Jesus. Was first time they came with a shit called Jesus. Bóyá lè tẹ mọ̀ pé Ọlọ́run pa. Dáwọ́ fún wọn, tún kọ́wọ́ fún wọn, kò sí nǹkan kan náà ó tún tẹ̀lé wọn. Jerusalem, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ilé Ifẹ̀, ilé ni, ilé ni. Òṣogbo, Ọ̀yọ́ ilé o. Àjíṣe bí Ọ̀yọ́ làrí.
You good.
Ọ̀yọ́ ò jẹ́ ní bó ṣe bí bàbá ẹnì kankan. Ilé mi, ilé mi.
Mo ṣèbà gbogbo ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire pátá.
Ìbàdàn, òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìbà. Iléṣà wúlé ní àwọn ọmọ Olúmọ, Ẹ̀gbá ọmọ Lísàbí. Èkó ilé ọgbọ́n, àrò mi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ èmi. Ògbọ́n ní ìlú Èkó, borí Canada, lábọ̀ gbùngbùn ló yà ó. Na so.
Bàtọ̀ iná lójú iná lẹ́nu ọkọ̀ ya. They carry Ella, they turn them to Jesus. Our law enforcer, you turn them to Satan. Ọ̀ṣun ṣe ń gẹ̀ṣẹ́ o. Omi o, ọ̀tá o, àgbà o, mo ṣe bá ọba olúwayé bàbá. Then the white man came to us, they demonize us, they take away everything they give our ancestors. They gave us Jesus, them started shoot us. Àfi kò yẹ gbà pé Jésù lolúwa. Lábá tún bẹ̀rẹ̀ látún pa ara wa, lórúkọ Jésù láti jagun wa. Àsọkúnlé ti fọ́mọ lóyún pa, àwọn ọmọ lékè ó ti ṣẹ́yún pa. Jerusalem, ìrẹ́ni, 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 Ilé Ifẹ̀, ilé ni Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ ń ṣe ní òyòyòyò, òyòyò máyọ̀ mọ́ ohun tí ń ṣe ní ò lè pa ní. Bó bá wù Ìjẹ̀bú wá dirí rẹ̀ wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú wá dirí rẹ̀ ní wíníwíní. Tó bá wù Ìjẹ̀bú wá bọ́dún rẹ̀ tó kù ṣàgẹ́mọ́. Ẹ̀lẹ́ ọmọ alágẹmọ 16. Òkú kété Èkìtì. Èkìtì torí yán láwọn rògbùrọ̀. Àwọn ọmọ lókè méjì takọtabo lórí ara wọn. Àwọn ọmọ alágbogbo àjílù. Ọmọ olódòdó lẹ́rìn ọgbà. Ẹ ṣé gan.
Okay, people. So, which worship song are you looking for again?
100.
Okay.